Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ará ilé. Ẹ káàbọ̀ sí orí iléeṣẹ́ ètò wa Ọ̀dẹ̀ Òdòbí. Ṣé àlàáfíà ni? Mo kí gbogbo ọmọ Yorùbá àtàtà káàbọ̀ níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó tún ti dé o, ó tún ti di gòbé o. Kí ló tún ṣẹlẹ̀ lọ́wọ́ yìí? Tajúfẹ́ ló fẹ́ ṣe bí kò ṣe àwọn Fúlàní darandaran tí gbogbo wa mọ̀ sí Fúlàní darandaran. Àwọn màlúù mà tún gbé wàhálà yìí dé o. Yorùbá, Yorùbá, ó ṣe jẹ́ pàwa nìkan làwọn Fúlàní máa ń rí ṣe sí. Àwọn ẹ̀yà mìíràn wà bẹ́ẹ̀, wọn ò rí ṣe sí. Ó ṣe jẹ́ pé àwa nìkan ni. Ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Ẹ wò ó, torí Ọlọ́run, ẹ wo nǹkan tí Fúlàní ṣe sáwọn ará bíi. Ẹ wò ó, ìyà yìí pọ̀. Ṣe ni Fúlàní wọ́n tún ti bẹ̀rẹ̀ wàhálà wọn. Wọ́n kọlu àwọn kan nínú oko wọn, wọ́n kó àwọn ẹran wọn, wọ́n lọ fi jẹ oko olóko run. Wọ́n jẹ oko wọn tán, wọ́n tún gbẹ̀mí wọn. Ẹ jọ, ṣé wọ́n ṣèdánwò ẹ̀wò ní láàrin àwọn ẹ̀yà mìíràn? Àfi Yorùbá yìí. Ṣé Yorùbá ló ṣe Fúlàní? Ìgbà tó jẹ́ pé àwọn olórí wa ti tà wá lé wọn lọ́wọ́, wọ́n kó àwọn ẹranko lọ jẹ oko olóko, wọ́n tún pa wọ́n. Ṣùgbọ́n o, àwọn aráabí náà bá yarí, ló bá dìde, ló bá fi ìjà fi kojú wọn padà. Bó ṣe di wàhálà nìyẹn o. Ló bá di rántó, ló bá di gbìrìgbìrì, lóníkálukú bẹ̀rẹ̀ ìjà. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá tògùntògùn, tagbára tagbára, àtagídí, ó ń bẹ lọ́wọ́ akúfa. Bá a ṣe bẹ̀ ọ́ bẹ̀rẹ̀ ìjà yìí pẹ̀lú àwọn Fúlàní, ló bá di pamí ń pẹ́ pamí ń pẹ́. Adúpẹ́ o, Yorùbá gbara wọn lẹ́gbẹ̀ẹ́ yẹn débi pé àwọn náà pa àwọn Fúlàní náà. Wọn ò jẹ́ káwọn Fúlàní náà lọ gbé, wọn ò dẹ̀ jẹ́ kó jẹ wọ́n gbé, wọ́n pa àwọn Fúlàní náà. Ṣùgbọ́n o, ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n pa àwọn Fúlàní tán. Bí wọ́n ṣe gbé ẹjọ́ délé ẹjọ́ nìyẹn o. Lẹ́yìn tí wọ́n pa àwọn Fúlàní tán, tí Fúlàní náà ti pa wọ́n, tó di ìjà, tó di rántó, ìjà yìí bá dé ilé ẹjọ́. Ẹdùọ́ ẹgbọ́n tádájọ́ bá ṣe. Yorùbá, Yorùbá, ẹ jẹ́ á jí o, ẹ jẹ́ á dìde o. Tẹ́ ẹ bá gbọ́ ìdájọ́ tí wọ́n tún ṣe fún wa, ibi tí wọ́n tún ṣe fún wa lórí ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí, ṣẹ́rí, ó tó ká mú àdá, ó tó ká mú ìgò, ó tó ká mú bàǹtẹ̀, òǹdè, kánàkò, àlùwò, àlùsáré, ó tó ká lọ jà. Ṣe ni adájọ́ bá ní gbogbo àwọn ọmọ Yorùbá tó bá àwọn Fúlàní jà, ó ní kó lọ yẹgi fún wọn. E shock me o, eléyìí tún bà mí lẹ́rù. Ó ní gbogbo àwọn tí wọ́n bá àwọn Fúlàní jàjà padà, wípé kí wọ́n lọ yẹgi fún gbogbo wọn. Àkọ́kọ́ náà, ṣe ní adájọ́ tó dárú ẹjọ́ bẹ́ẹ̀, òun àtàwọn ọmọ ẹ̀, wọn ò ní jèrè ara wọn. Ẹ wo, ẹ má bínú pé dàbí èpè. Ṣe rí adájọ́ tó dárú ẹjọ́ bẹ́ẹ̀, ṣe rí á kú bájá ṣe ń kú tòun tògbóró, nítorí wípé à ìkà yìí ni ìkà yìí ó léwu, eléyìí kọjá kéré. Àhàhà àhàhà, adájọ́ kan dẹ̀ jókòó débẹ̀ yẹn, ó dẹ̀ wò pé wáì tẹ́ fi lè pa Fúlàní? Ọba mi òkè, ó sì ń wò ó, sì kọ́kọ́ bá ń bùfọ́jú ìlú náà lọ. Ó ní láti máa dájọ́ pé kí ló dé tó fi lè gbà, tó fi lè pa àwọn Fúlàní. Ẹgbọ́ ẹjọ́ burúkú, ẹgbọ́ ẹjọ́ òṣì. Àwọn ìjọba ó tún lé débi pé àwọn ìjọba tó jẹ́ ká ní kó dáàbò bo ará ìlú lọ́wọ́ àwọn àjòjì ènìyàn, síbẹ̀síbẹ̀ wọn mà dáàbò bo aráàlú, ṣe ló tún gbé àwọn aráàlú lé àwọn àjòjì lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke, ẹ dákun, ẹ lọ dáwọ́ ijó òṣì, ijó ẹ̀sìn, ijó ẹ̀sìn mìíràn tẹ́ ń jó kiri, ẹ lọ dáwọ́ rẹ̀ dúró. Ọ̀rọ̀ ijó kọ́ leléyìí, ọ̀rọ̀ action la need. We are sick and tired of your dance. No be dance we call you come do for here. We call you make you come take action. See the stupid action wey you take. Still yet you come sit down you no talk. Dem dey kill your people, you come dey look like Lukman. Ó mà ga o. Ẹ tún wẹni ta ní kó fẹ́ni lójú tó tún fata sẹ́nu. Ó mà ga o.
Ẹ yé fi ìjà ìyà jẹ ìran Yorùbá mọ́, ẹ yé fi ìyà jẹ wá mọ́. Èyí tẹ́ ṣe fún wa ò tó ni. Ẹ yé fi ìyà jẹ wá mọ́. Ṣẹ́rí adájọ́ tó dá ẹjọ́ wípé kí wọ́n lọ yẹgi fún àwọn ọmọ Yorùbá yẹn, àníṣe ọ̀bọ ìjèrè lẹ́yìn ọkọ̀ kò ní jèrè gbogbo tó bá fọwọ́jọ́ ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú pé ó ń ká mi lára ni, torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni wàá dẹ̀ ó dẹ̀ gbọ́ ọ̀rọ̀, ó gbọ́ bí ó ṣe ṣẹlẹ̀. À ó wá jẹ́ wípé oníkọ́ lọ yẹgi fún ìran Yorùbá ní ilẹ̀ Yorùbá tó wà. À Yorùbá àti gbàgbàkúgbà o, ìgbà wèrè lágbà yìí o, torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, àjèjì kan yóò wá máa control wa nílẹ̀ bàbá wa. Tá ń lọ ọmọ àlè, ọmọ àlè ní adájọ́ yóò jẹ́, àfi tí ìbá ṣe ọmọ Yorùbá. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ó sì wo sunsunsun, ó dẹ̀ ta aráalé ẹ lọ́pọ̀. Torí kí ni? Ṣé torí àtẹnujẹ yìí náà? Ṣé torí owó yìí náà? Ṣé torí iye tó fẹ́ fún ẹ? Ó fi ta àwọn ará ènìyàn, ó ta àwọn ará ìlú rẹ̀. Ha! Ọlọ́run ó máa kú sùúrù, Ọlọ́run ó máa kú ìrọ́jú. Yorùbá, Yorùbá, ṣẹ́rí, má fi oko mi dáná. Ọjọ́ kan lèèyàn máa ń kọ̀. A ní láti kọ kínní èyí pọ̀, èyí pọ̀, èyí pọ̀. Àà ṣebí àjàkú akátá lọ́jọjà, ó pa mí mo pa ẹ́ ni, two fight ni. Kí wá ló dé tẹ́tún wá dá ẹjọ́ ẹ̀bi fún àwa ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n ẹ kọ́kọ́ dá ẹjọ́ wípé kí ló dé tó fi kó ẹran wá sí ilẹ̀ wa. Ṣèbí ẹ ti pàṣẹ open graze wípé nobody, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dá ẹran mọ́, wípé Fúlàní kan ò gbọ́dọ̀ dá ẹran mọ́. Wọ́n dẹ̀ lórí láyà, wọ́n tún dá ẹran wọnú oko olóko. Síbẹ̀ ẹ ò rí nǹkan kan ṣe sí. Yorùbá, ẹ wo, tápá ọba ṣe san ẹjẹ́ akalẹ́rí táwọn tá a fi ṣe aṣáájú ọba lè gbà wá la. Ẹjẹ́ á dìde fúnra wa, ìyà ìpọ̀. Ẹjẹ́ á dìde fúnra wa, ẹjẹ́ á dìde fúnra wa. Ah ah, kí ló dé? Ṣèbọ́ sọ pé èèyàn gbélé ẹni kéèyàn fọrùn rọ ni, àwọn eléyìí tún gbélé wọn, wọ́n tún fọrùn rọ. Yorùbá, ẹ dìde o. Yorùbá, ẹ jẹ́ á jí o. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri. Ẹ jẹ́ kí wọ́n mọ ìyà tó ń jẹ wá lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa tó wà lókè òkun káàkiri kí wọ́n mọ̀ pé we are really suffering a lot. The sole place we call home is being destroyed, and yet our government is doing nothing to it. Ibi tá a pè nílé wọ́n ti bàjẹ́ o. Àwọn ìjọba wo ò dẹ̀ rí nkẹ̀kẹ́, wọ́n rí nkẹ̀kẹ́ ṣe sí. Ó ga o. Ẹ jọ, ọdún mélòó la fẹ́ fi pinlẹ̀ wèrè? We must go ni, not going back. Yorùbá, we need our freedom. If care is not taken, this thing will repeat itself constantly. Ó tiẹ̀ ń repeat ara ẹ̀ nìkan ṣe pé wí. A nílò láti fi ìwà yìí ká dẹ́kun ẹ̀ lẹ́ẹ̀kan náà tó a ní ní jù báyìí lọ. Please, in as much as possible, subscribe to it, like to it, share it onto this channel. I see you next time onto this channel again. Yoruba Nation, no going back. Which says to you goodbye. Ó dàbọ̀.